Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to another episode of SMC with Moi. Thank you guys for joining me once again today. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. My name is Arewa once again. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for always sticking to this brand. Ẹ má bínú pé ẹ rí mi for some couple of days. Something happened, but anyway, Ọlọ́run tí ń gbàkóso díẹ̀díẹ̀. Thank you very much once again, guys. I welcome you. If you are new, welcome. I hope you stay. For the returning friend, thank you for stopping by once again. Thank you, thank you, thank you. Today we're just going to talk. I want to say some things about, I want to say a stunt that Abike Jagaban pulled with the voice of Kabiyesi she played on one of her shows. Mo fẹ́ tú àṣírí ibẹ̀ just briefly.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jẹmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Before I go into that one, did you ṣé ẹ rí wedding o Elizabeth Ọpẹ́olúwa? Ah, that lady is very beautiful. Tẹ̀gàn ni kẹ́ mú kúrò. Èé o, ẹ rí shape ẹ ní. Ah, ọmọ yẹn, ọmọ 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 dàtán. Very curvy, beautiful lady. Very curvy, beautiful lady. Ah ah, Elizabeth, ah, ọmọ dàtán. Ah, ọmọ yẹn ti fine jù. Ńṣe ni wọ́n ní àwọn ará bí tọ̀hún, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún, igbe bá wọn. Ó yé yín, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún ìgbà tán rí i pé ah, ẹ bí kábíyèsí wá, kábíyèsí tún chop up. Kábíyèsí has changed. He has changed. You see how happy he is, and all the Oloris, how happy they are with themselves. The cooperation between all of them is very impressive. Ah, Elédùmarè ń bá bàbá tó ìdílé wọn yẹn, á dẹ̀ máa bá wọn tó lọ. Look at how Kábíyèsí changed. Baba is glowing. Kábíyèsí is glowing. Wọ́n ń glow. Bàbá ń glow. Bàbá gan ti wá jẹun sí abẹ́ẹ̀rí. Bàbá gan ti wá tóbi sára, ọkàn bàbá wá balẹ̀. Rest, peace of mind is very important. When Kábíyèsí said àwọn ṣẹ̀ṣẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ lórí ìtẹ́, confam ní apá àti òṣì o. Confam ní apá àti òṣì o. Ah, but look at that shape of Elizabeth. Eh, no, no, no. Ọmọ yẹn beautiful, beautiful with brain. Ah ah. She made a speech at the Thanksgiving the church, and some people were saying kò lè kò gbọ́ Yorùbá, kò mọ Yorùbá sọ dáadáa. Láì ṣe pé bóyá àwọn èèyàn kó òwú elétí sétí.
She's Scotland raised. She's Scotland based. I think she was even born there. Àwọn èèyàn tó wà ní Nàìjíríà tó jọmọ Nàìjíríà tí ò mọ Yorùbá sọ ńkọ́? Majority àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀, ọmọ wọn tán bí nílé kò lè sọ Yorùbá o. Ṣé ìgbà tí kábíyèsí fẹ́ olórí Wúrọ̀lá, ṣé olórí Wúrọ̀lá gbọ́ Yorùbá? With time, Elizabeth will learn. With time. It's part of promoting the culture, bringing people back to their roots. Ah, but that lady is beautiful. Beautiful with brain, with good qualification, pẹ̀lú iṣẹ́ gidi wọ́n lè fi yangàn láàrin àwùjọ. Ah, ọmọ yẹn fine. Ọmọ yẹn, wọ́n nígbà tí wọ́n rí, ìgbà tó ń rí Thanksgiving ìgbéyàwó eléyìí, ah, wọ́n ní àwọn ará bíi, wọ́n ní hypertension gbé wọn kó díẹ̀ lókun. Níṣe ni wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní jáwé jura kiri pé ah, tí wọ́n bá wọn, tí wọ́n ó tán, ó tán, ó tán, wọ́n ní ó tán fún wọn. Wọ́n wá lulẹ̀ lórí ara wọn. Ah, ìbànújẹ́ wá dé bá wọn pé ah, had I known. Kọ́ lọ má má sọ̀rọ̀ wa ní ọ̀rọ̀ had I known o. Ọlọ́run jọ̀ọ́ má sọ̀rọ̀ mi láì had I known o. Wọ́n ní had I known. Òun nìkan tó jáde ní ẹnu wọn, àwọn èèyàn tó wà ń bẹ̀ ni wọ́n ṣòfófó. Wọ́n ní àwọn ará bíi ní had I known. Wọ́n ní nǹkan tó jáde lẹ́nu wọn nìyẹn. Wọ́n ní nǹkan tó jáde lẹ́nu wọn nìyẹn. Torí ibi tí wọ́n fojú sí, ọ̀nà ò gbabẹ̀. Ẹ̀mí kẹ́bíyèsí ni wọ́n fẹ́ mú tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ kí bàbá wà miserable wọ́n ṣe lọ yẹn. Wọ́n expect kí kábíyèsí kó fall sínú depression àbí kó wà miserable. Ṣùgbọ́n Ọlọ́run wá gbé ògo fọ́lẹ̀ kábíyèsí. Ibi tó ń fojú sí, ọ̀nà ò wá gbabẹ̀. Ìgbà tó ń lọ tán ní gbogbo nǹkan mèremère gidi wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí bàá mi. Ìdùnnú wá bẹ̀rẹ̀ sí ní ṣubú láyọ̀ fún kábíyèsí. Nǹkan tí wọ́n ò rò ọ̀tọ̀ ní ibi táwọn tààrà bí fojú sí. Ìdùnnú bẹ̀rẹ̀ sí ní ṣubú láyọ̀ palace fún kábíyèsí. Ó bẹ̀rẹ̀ sí ní jọ wọ́n lójú. Eléyìí tó tiẹ̀ wá sí, ah, wọ́n ní wá ní had I known, nǹkan tó jáde lẹ́nu wọn pé ah, had I known. Wọ́n ní had I known ló jáde lẹ́nu wọn. Ah, àánú wọn wá ń ṣe mí. Ah, kọ́ ló má jẹ́ kó pẹ́ kó tó yéèyàn. Mo ń bọ̀, mi ò tí ì dé. Àbíkẹ́, bọ́ bí o, bọ́ síbí, bọ́ síbí, Àbíkẹ́ onírìkọ́dí ọ̀ràn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀, ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọ́kùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí. Ìyẹn lólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun, gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a three in one. A ní akọjẹ̀dì, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn Kò wá òkè mọ́. Ẹ má bínú, mo ṣe put pé kò wá òkè because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹ ní a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "My dear bolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This Àgbo.
Let's move on. I want to say some things about Abike Jagaban. There was a show, Abike, I think the last podcast I mentioned her name and stuff like that. I always tell you guys that whenever I made a podcast or whenever I mention her, she will run to my WhatsApp and start her usual ranting and nagging and all that. Sometimes she will even go to do a show and start cursing me and stuff like that. Even though she knows that gbogbo èpè tóun ṣẹ́ yẹn, all her curses are, as soon as she's laying those curses or saying those curses, it's going back to her and all her children. Ní gbogbo ìyẹn lọ. She ran to my WhatsApp and start. Before I even say that, mo máa ń sọ pé tí n bá ti sọ̀rọ̀ ẹ̀, ó máa sáré wá, á bẹ̀rẹ̀ sí ní máa rant. You talk about people, but you don't want people to talk about you. O máa ń parọ́ mọ́yàn. Yes, Abike is a liar. I used to look at her some, I used to look at her. It's not as if I hate or I have anything against her. No. I just don't like her association with the palace based on her antecedent. That was just the only thing that, will I say, disqualified her, my own opinion. And I am a nobody. Opinion mi ò jẹ́ opinion mi kò mean anything, but opinion mi nìyẹn. But and the fact that she even publicized whatever relationship she has with the palace, with Kabiyesi or whatever, that was what even made me more láti máa mi ò gba tàbíkẹ́, mi ò hate ẹ o, but I just don't like her ways, especially when she's probably using the Kabiyesi or the palace to score some stupid cheap points on their Facebook fracas. And to me, she behaves, tí èèyàn bá tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú palace àbí ìwọ àti bàbá, tó bá jẹ́ big girl, ò ní gbé sójú, ò ní, I mean, but you are always blowing it. Wàá gbé sójú, wàá gbé sára, wàá gbé sí everything. I used to look at her sometimes and I overlook her and I give her her respect. Mo sì máa ń fi respect sí ọ̀rọ̀ ẹ̀. But this last time that she came to my WhatsApp and started ranting and start, and that is when I knew that Abike is a nobody. Abike ò já mọ́ nothing. With the way she was, pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ, mo rò pé ṣé Àbíkẹ́ náà lélẹ̀? Ṣé Àbíkẹ́ náà lélẹ̀? She's a nobody. Kò já mọ́ nada, na nothing. I'm judging based on our conversation. Mo ti mọ̀ pé ṣé àṣé Àbíkẹ́ náà lélẹ̀, àṣé kò tiẹ̀ jù báyẹn lọ. Mo sì fún níbi 50% respect tẹ́lẹ̀, but mo ti gba in fact zero respect, torí kò mo ti rí tán. Ẹ̀mọ̀ tó máa sọ pé èèyàn ti rí yàn tán. I don see Abike finish. I don see her finish. So that you no remain anywhere. I don see her finish, honestly. And truly, truly, she talks a lot. Ó máa ń rojọ́ gan.
Ó máa ro ẹjọ́, ro ẹjọ́, ro ẹjọ́. Before I jump into that one, ó parọ́. Àbíkẹ́ want to scatter that palace. Ó fẹ́ forí olórí méjì, ó fẹ́ fi gbára wọn. And this was all what I was saying when she started her acquaintance with the palace. Wípé based on her antecedents, aláriwo èèyàn kan ni, and bá mi palace wa dẹ̀kẹ̀rẹ̀ is loud on its own. Nǹkan tó tún máa add mọ́ ariwo yẹn, tó tún máa add mọ́ controversy àbí drama yẹn, kéèyàn máa kí bàbá kí palace máa abstain from it. Àbẹ́ni tó bá tún máa gbáriwo palace, àbẹ́ni tó bá tún máa gbáriwo bẹ̀. Àbíkẹ́ máa gbé ọ̀rọ̀ fracas, ó gbé wọ palace, ó ṣe everything. Then there was a show of hers that she did. I don't know who she's trying to pepper on their Facebook fan club. I don't know what she's trying to prove, or she's trying to give a proof that there's something going on between she and Kabiyesi. And frankly speaking, if there's anything going on between she and Frank and Kabiyesi, bàbá kọ́ máa dú ẹ lásán ni. Dàtí pé wọ́n máa fẹ́ ẹ, wọ́n máa announce ẹ yẹn, àlá tí ò lè ṣẹ ni. Ipe bàbá máa fẹ́ Àbíkẹ́, bàbá fẹ́ Àbíkẹ́, wàláì. Èmi mò ń defend bàbá. Máa blog bá mi. You know I'm not a sentimental person. Tí bàbá bá ṣe nǹkan tí èmi feel pé kò yẹ, mo máa sọ. Ìyẹn ò mean pé ọjọ́ kejì kí n má defend bá mi. Bàbá àtọmọ wọn ní misunderstanding. Ọmọ lè tọ́ bàbá sọ́nà, bàbá máa tọ́ ọmọ sọ́nà. She played Kábíyèsí's voice. Ẹ gbọ́.
Jẹ́ n fún ọ lélẹ̀ jẹ, jẹ́ n fún ọ lélẹ̀ jẹ, jẹ́ n fún ọ lélẹ̀ jẹ.
I love Abike. Abike loves me.
Ew! Wọ́n jẹ́ sí i. Ṣé ẹ gbọ́ abẹ́ ẹ gbọ́? Àbẹ́ tí ń dùn ọ́ ni. Mọ́ gbọ́ gbọ́ o. Àbọ̀ àbẹ́ tí ń dùn ọ́.
I love Abike. Abike loves me.
Ew.
Imagine she ó ń ṣe live ni o, ló play voice kábíyèsí ibi tí kábíyèsí ti ń kọrin fún. It wasn't a voice note. She recorded kábíyèsí. Wàá lọ palace, wàá bẹ̀rẹ̀ sí ní record àwọn èèyàn níbẹ̀. Ó gbéṣe wọ́n ní charity begins at home. Ó gbéṣe Facebook fan kan yín, ó gbé dé palace. You would have recorded many oloris. You would have recorded Kábíyèsí, several, several recordings of him, because that is what you do. Now, this, I don't know what she's trying to prove with that, what I just played now. Bóyá ó ṣà láti máa sọ pé kábíyèsí love òun, kinní kan kinní kan, àwọn jọ lẹ̀ pọ̀ ní igbá kan àwo kan, kinní kan kinní kan. Although wọ́n nígbà tí kábíyèsí gbọ́, kábíyèsí was very furious and told her to go back and play the full, I mean, the full song that he was singing. He was actually sing, bàbá ń kọrin ni. According to amẹ̀bọ tí mo gbọ́ from reliable source ní palace, wọ́n ní wọ́n àwọn èèyàn pọ̀ níbẹ̀ pẹ̀lú àwọn olórí àtàwọn èèyàn ní bíi sitting room, bíi dining area. You know, Kábíyèsí is a very jovial person. Kábíyèsí máa ń ṣeré gan. Wọ́n lè mọ olórí Rónkẹ́ lè máa bọ̀ kó máa kọrin kíní kan kíní kan. He plays a lot. Wọ́n máa ń ṣeré gan. So she was there and some oloris were there and some other people were there. So they said Àbíkẹ́ ń look, bóyá ó look dull. Bàbá wa ní kí ló ṣe é tó look dull? Wọ́n ní ó wá ní àwọn èèyàn ò like òun, àwọn èèyàn ń bóyá ń sọ̀rọ̀ òun àbí kíní kan kíní kan. Bàbá bá ní, ìwọ náà Change ìwà ẹ. Ṣé nítorí ẹ̀ wá ni o ṣe wà happy? Ó yá, jẹ́ n kọrin fún ẹ. I love Abike, Abike loves me. I love Abike, everybody loves her. Bàbá ní jẹ́ n kọrin fún ẹ kí n to cheer her up. That was in the midst of àwọn ènìyàn tó wà níbẹ̀ ni o. Ẹ mọ̀ kí kábíyèsí ń kọrin eré. He was just playing, not knowing that Abike was recording it. Kẹ́ máa wo, she's a very manipulative person, very very mischievous, manipulative person, like a snake. Kò ń ṣe pé kábíyèsí send voice it what she played wasn't a voice note. Kò ń ṣe pé kábíyèsí kọrin fún ní voice note. No, he sang, he was singing for her in the presence of many people. Bí kábíyèsí ṣe máa ń ṣẹ̀fẹ̀, wọ́n ṣe máa ń ṣeré. Kábíyèsí kọrin yẹn ní àárín àwọn ènìyàn tó pọ̀, wọn ò mọ̀ wípé Àbíkẹ́ gan rí ó record. Ó tún wá ń ṣe show, ó wá play voice yẹn. Kẹ́ bá lè wo irú èèyàn tí Àbíkẹ́ tó jẹ́. And those are one of some of the things tó jẹ́ kémi wá against ìbáṣepọ̀ ẹ̀ pẹ̀lú bàá, pẹ̀lú palace, pẹ̀lú bàá mi, nítorí antecedent ẹ̀ ni. Mi ò ní kankan against ẹ̀. I'm not judging her based on her past, or it is a different thing if you've lived the past. It's another different thing if you are still living the past. Abike is still living her past. She has not left all those fracas and stuff behind. If she had, I wouldn't have had any problem. Wípé àwọn ènìyàn, there's something táwọn èèyàn máa ń sọ wípé whenever ìyá Esabod, tó máa ta síkà bá mi, that I don't respond. Ìdí kan tí mo ṣe kí n respond ni wípé, first off, I'm not a Facebook blogger and I'm not into their Facebook fracas. But the main reason is that the only reason tí ìyá Esabod ṣe máa ń come fún kábíyèsí, nítorí Àbíkẹ́ ni, because of Àbíkẹ́'s acquaintance with him, with the palace. That is how they do their fighting lórí Facebook fracas wọn. Ẹni tẹ́ni yẹn bá ń bá ṣe, òun ló máa come for. Kí come for kábíyèsí tí ìyá Esabod máa ń ṣe most times, nítorí Àbíkẹ́ ni. It's because of her, because even she, òun náà máa ń ṣe nǹkan yẹn. She wants to come for me, she starts going after ẹni tí mò ń polówó fún. Wọ́n ṣe máa ń bára wọn jà níjà Facebook fracas àwọn nìyẹn. Ẹni tó bá di pé ẹni tẹ́ni yìí ń bá ṣe, ẹni yẹn wá ní wọ́n máa drag to get back at that person. Àbíkẹ́ herself, òun náà máa ń ṣe dáadáa. Iṣẹ́ ẹni òun náà lọ́n ṣe ń ṣe fóun náà. She does it, and that is why they do it to her. Tí ìyá Esabod bá come fún kábíyèsí, nítorí Àbíkẹ́ ni. Kò ń ṣe nítorí nǹkan méjì, nítorí Àbíkẹ́ ni. Tó bá wà in the other way round, Àbíkẹ́ will do the same thing, because that is how they fight in their cankers lórí Facebook. Bọ́n ṣe ń jàjà wọn nìyẹn. Ṣé wá yẹ kábíkẹ́ wá bọ́ta kó wá ṣe show? Mi ò mọ̀ kan tó ń proof pẹ̀lú voice orin tí kábíyèsí play yẹn, tó ń try láti sọ pé kábíyèsí love òun, òun náà love kábíyèsí. Nǹkan tó ń try láti achieve by that, I don't understand what exactly she's trying to. Wọ́n nígbà tí bàbá gbọ́, bàbá was furious at her, kó bọ́ síta, kó lọ play gbogbo kìíní yẹn tán, kó lọ play gbogbo orin táwọn kọ, that how could she be recording him? Àwọn kọrin ẹ̀fẹ̀ ni láti mú Àwọn èèyàn lára dá. Kábíyèsí is a very jovial person. Tó wá wà láàrin àwọn èèyàn, bàbá máa ń ṣeré gan, máa ń kọrin eré, máa ń ṣeré. That is the kind of person Kábíyèsí is. Kò ń ṣe pé Àbíkẹ́ nìkan ló wà ń bẹ̀ gbà tí bàbá ń kọrin fún. Àwọn èèyàn wà ń bẹ̀, àwọn olórí sì wà ń bẹ̀, táwọn èèyàn wà ń bẹ̀. Wọ́n ní ó ń look dull ní ló ní àwọn èèyàn like òun bàbá, àwọn èèyàn ń bú mi, ẹ̀ wọ́n ń ṣe show fún mi, ẹ̀ kíní kan kíní kan. Wà òun tẹ̀ ṣe òun wà òun fẹ́ kíní kan, òun wà depressed, ẹ̀ kíní kan kíní kan, òun lè lọ ṣe gbọ́, òun lè lọ ṣàgbọ̀n. Kò lè tó yẹn náà, ìwọ náà change ways ẹ̀. Ìyá jẹ́ nǹkan ní fún ẹ kí múnú ẹ dùn ó yá. Àbíkẹ́ loves me, I love Àbíkẹ́, everybody loves. He was just singing. Àṣewèrè, àṣewèrè Àbíkẹ́ ti ń record, àṣẹ ń record kábíyèsí. Gbogbo orin tí bàbá kọ délẹ̀ kò wá play ẹ̀ tán, ó wá rọra play ibi tí bàbá ti sọ pé "I love Àbíkẹ́, Àbíkẹ́ loves me" nìkan ló wá play. Imagine that. Putting kábíyèsí out there on your Facebook, on a live show. Ìwé náà ló bọ́ta tó ní olórí Sekinat ti kú. Àbíkẹ́ ò like àwọn olórí kankan, she is against all oloris, especially àwọn tó jẹ́ pé tí wọ́n fi gbogbo nǹkan jù lọ. Ó fẹ́ fi orí olórí méjì. Ó fẹ́, during our ranting, she accused me of so many things, which is a lie. Mo dẹ̀ ti dá a lóhùn pẹ̀lú èpè gan ni. Tí n bá tí mo ní wípé tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kí gbogbo irúnmọlẹ̀ tó wà nífẹ̀ẹ́ kan ṣe báyìí fún mi, but tí ò bá rí bẹ́ẹ̀, kan dojú ìgbà kan. Ẹ méjì ni mo tún sọ fún again pé tó bá jẹ́ pé nǹkan tó sọ yìí tòótọ́ ni, kí n fọwọ́ mi gbọ́ wọn sí, but tí ò bá ṣe bẹ́ẹ̀, gbogbo ọmọ tó ta rẹ̀ jáde àti tó máa tún bí wàá fọwọ́ ẹ̀ gbé wọn sí, because you are lying. There was a time I did a podcast for Old Mama Yongi, ìyá Ayaba Péjú. Ṣó tẹ̀ ní, ṣó ní olórí kankan tí mi ò tí sọ̀rọ̀ nípa ẹ̀ ni? Mi rò pé olórí kankan tí mi ò tí ṣàmìbò nípa ẹ̀, tí mi ò tí sọ̀rọ̀ nípa ẹ̀, tí mi ò tí blog. I blogged Ayaba Peju at the time. This Abike went to go and meet that Ayaba Peju that it is Ayaba Lola that sent me, SMC, to come out and blog her, which is a lie. Ó lọ bá Péjú pé à Lọlá ló ní pé kí Arẹwà kó lọ blog yẹ, tó ní jẹ́ pé irọ́ ni. Ó ní Lọlá róró ẹ̀mí níṣẹ́ ló ṣe gbá ló ṣàgbọ̀n ló ń sponsor ẹ̀mí. Ó kọ́kọ́ ní pé there was a time Ìyá Esabod was sponsoring me to defame Kábíyèsí. Mo rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn kún. Tó bá jẹ́ pé tòótọ́ ni pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gbogbo òrìṣà 401 tó wà nílé Ifẹ̀ kan dojú ìgbà tí yín. The funniest thing, mi ò bá Ìyá Esabod sọ̀rọ̀ rí. I don't have a number. Mi ò bá ìyá yẹn sọ, mi à sọ̀rọ̀ rí. For you to now come out and say pé òun ló ń sponsor, ló gbéṣẹ́ fẹ́mi kémi defame Kábíyèsí, mo rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn kú. O tún wá lọ parọ́ wípé ẹ̀ẹ́n Lọ́lá ló gbéṣẹ́ fẹ́mi, ẹ̀ẹ́n ló ní kémi bú kinní kan, ló ní kémi lọ bú Péjú, tó jẹ́ pé irọ́ ni. I spoke with Péjú herself. Kò sólórí gan tí mi ò bá sọ̀rọ̀. Tìgbà míì tí má gbọ̀n kankan, mo lè béèrè pé ń gbọ́ báyìí, mo gbọ́, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n á dẹ̀ ní èyí tó bá jẹ́, wọ́n á ṣàlàyé, tó bá jẹ́, wọ́n á ṣàlàyé. Bó dẹ̀ ṣe yẹ kó wà nìyẹn. I'm looking for the best interest of all the oloris. Tí n bá gbọ́n kankan bad nípa wọn, kí n tó gbẹ́nu sí i, màá béèrè. She is also a blogger. Ìgbà tó hùn, ìgbà tíyàn tó níyàn kan pò òun pé olórí Sekinat ti kú, òun ò ṣe kí ni, òun ò research pé báyà tó tọ́ làbí kò ṣe tó. Ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní sunkún egbére, ó bẹ̀rẹ̀ sí ní sọ, ó bẹ̀rẹ̀ sí ní pe kú sórí ẹni ẹlẹ́ni, ó bẹ̀rẹ̀ sí ní pe kú sórí ẹni ẹlẹ́ni.
Ó ti ń jealous Sekinat lọ́jọ́ tó ti pẹ́. She has something against Olórí Sekinat. She has a lot against that woman. Torí bí ìyẹn ò fún face, ìyẹn ò jẹ́ kó penetrate palace ọkọ ẹ̀yìn ò fún face. Ṣe mọ̀ pé Sekinat ní skánskán lórí, kò ráyè ó tiẹ̀ sínú set tí Sekinat fẹ́ máa bá sọ̀rọ̀ àbí máa bá máa ṣeré kankan, torí ẹ̀ sínú sàwáwù kan. So voice tí Àbíkẹ́ play, tí kábíyèsí tó play yẹn, it wasn't a voice note. Kábíyèsí was singing in the midst of plenty people just to cheer her up because she was looking down that day. Baba is a jovial person. Baba sings for everybody. Baba máa ń kọrin, baba máa ń ṣẹ̀fẹ̀ pẹ̀lú gbogbo èèyàn. For Abike to now go and record, to now press record, to record it, you can imagine what else this woman must have been recording in that palace for all this while that she's been going there. Tó bá lè record tí bàbá fi ń kọrin ẹ̀fẹ̀, tó wá bọ́sà, tó wá ń play ẹ̀, bóyá ó fẹ́ fi máa pó ni o, to prove your bí láti gbé, to create, to crave one validation from the, I don't understand, to be able to feel good, àbí to pray, àbí to promote yourself, àbí láti gbé rẹ̀ ga. I don't get it why she would come out to play his voice. Bí ẹ láti prove pé nǹkan wà láàrin yín àbí nǹkan kan sí láàrin yín, pé ẹ nífẹ̀ẹ́ ara yín àbẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín. Ó lọ́ọ̀fù ẹni ò gbé ẹ sílé láti jọjọ́ ẹ̀. Nínú gbogbo olórí tí bá mi fẹ́ àti gbogbo ayaba, kò séyìí tó wà ní standard Àbíkẹ́. Gbogbo nǹkan ni wọ́n fi ju Àbíkẹ́ lọ. Gbogbo nǹkan òun náà fi jù lọ. And because of this antecedent that she's still living is exactly the reason why I have been against her acquaintance with the palace. Because ọmọ atara ẹ̀ máa come fún bàbá, máa come fún palace. Ọmọ atara ẹ̀, from her they will be coming from Kábíyèsí, they will be coming from the palace because of her. She's a controversial person. Bami does not need a controversial person in that palace because the palace itself is controversy enough. Bami himself is quite controversial itself. So you can imagine the kind of person Abike is. Ó tojọ́ gan. Pékélé pékélé. Mi ò tí sọ̀rọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Mi ò tí sọ̀rọ̀, ọ̀rọ̀ sì ń bọ̀. Ó tún parọ́. Ó ní iwájú lọ, iwájú kábíyèsí ni wọ́n ti sọ̀rọ̀ ayabọ́lọ́lá pé kìnìkan kìnìkan. Àbíkẹ́ ló tó ṣe máa ń parọ́ nu. Èèó! Àbíkẹ́ ń pa fóònù nínú irọ́. Àbíkẹ́ ó ń pa fóònù nínú irọ́. Wọ́n sì máa ń fojú big girl máa wò, but Àbíkẹ́ is nothing. I don't see Àbíkẹ́ finish. Based on that our conversation to, I don't know why she's always ranting whenever I talk about, like, I don't understand. You talk about someone, Olórí Sekinat, òun lọ sọ nonsense nípa. You are blogging, you are dragging, you are bullying Ìyálájé. You are bullying Ìyálájé simply because that one took Dorcas to meet Kábíyèsí. You are bullying that one. Bullying Ìyálájé. Nǹkan tí Ìyálájé tó ti ṣe fún Ifẹ̀, tó ti ṣe fún palace, tó ti ṣe fún palace yẹn, tó ti ṣe fún Ilé Ifẹ̀, ṣé ìwọ lè ṣe ìdá 100 díẹ̀ ni? You are coming for Ìyálájé, dragging her, blogging Ìyálájé because that one took Dorcas to meet Kábíyèsí. You start coming for her. You start coming for her. But if they talk about you, you run outside and start acting like a bẹ́ni tó ti yí lórí. Ìwọ fẹ́ máa sọ̀rọ̀ èèyàn, ò fẹ́ kéèyàn sọ tiẹ̀. Irú nísìn bí mo ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí mò ń ṣe òfófó àwọn èèyàn báyìí, Kéèyàn kan wá bọ́ta kó wá ṣòfófó mi, kí n wá sọ pé mo fẹ́ bọ́ta, mo fẹ́ lọ máa bẹ́ nìyẹn máa drag. Ṣé ẹ rí i pé ọpọlọ orí mi ò pé? Me that I talk about people and somebody will come and talk about me, I will not say I want to go and be ranting and be fighting the person. Does that not mean I am mentally derailed? Ṣé wo tó máa ń ṣépè fáwọn èèyàn, èèyàn kan wà tó ń ṣépè fún ẹ, ó wá fẹ́ lọ́mọ bẹ́ẹ̀ nìyẹn jà? Ṣé o rí pé orí pé ọpọlọ ẹni náà ò pé? Ó túmọ̀ sí pé ọpọlọ orí ẹni náà kò pé ni, because you talk about people but you don't want people to talk about you. What you did concerning the case of Olori, if it was to be another blogger, in the next 1-2 months you will be blogging that person. You àtàwọn kánkọ̀sì ẹ ẹ̀jẹ̀ mọ́ máa blog ẹni yẹn. A very manipulative, like a snake. Ó máa forí òun olórí méjì gbára wọn. Àtòjọ́ fẹ́lẹ̀, àtòjọ́ awáìnì eléyìí, àtòjọ́ fẹ́lẹ̀, àtòjọ́ fẹ́lẹ̀, àtòjọ́ fẹ́lẹ̀, àtòjọ́ eléyìí fẹ́lẹ̀, àdọ́gbọ́n gbọ́rọ̀ lẹ́nu eléyìí, àdọ́gbọ́n bó ṣe ń ṣe nìyẹn. Ó ń try láti clinch mọ́ lórí Rónkẹ́ nísìnyìí based on the àdìrẹ part pé àwọn ń taṣọ, òun náà fẹ́ di àdìrẹ ambassador, igbá kan àwo kan. Ó ń try láti fẹ́ mú yẹn náà, ó fẹ́ clinch mọ́ yẹn. Àbíkẹ́ tiẹ̀ dúró, kí ni kí láyà bá lọ lágbà lọ́wọ́ ẹ̀? Kí ló fi ṣe ẹ́? Torí mo rí wípé o ní mọ́ ọ, wàkọ́ máa parọ́ oríṣiríṣi mọ́ ọ, o ní mọ́, kí ló dé? Ṣé ó jẹ́ lówó ni? Imagine going to go and meet one olórí that is, it is one olórí that gave blogger to go and talk about that person. Ṣé nǹkan tó ṣé ẹni tó bá wà sensible ṣó yẹ kó ṣe rí nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé ìjà kan ló fẹ́ dálẹ̀ láàrin àwọn olórí méjèèjì yẹn? Tó lè jẹ́ wípé irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Àmúyẹ ìgbà ni mo ti blog Ayaba Lọlá, àmúyẹ ìgbà mo ti blog Ayaba Péjú, tó ń ṣàkọ́kọ́, tó ń ṣe kejì tí mo ti blog Ayaba Péjú. For you to now say pé èèyàn kan, èèyàn ayaba kan ló ní pé kémi bọ́ta lọ blog ẹ̀, ó wá fẹ́ forí ara wọn gbára wọn, fẹ́ dájà sílẹ̀, wàá gbọ́rọ̀ lẹ́nu ilé wàá tó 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 wàá wine. She would have recorded a lot of things. The same she náà ló ń jáde ni ó ń jà pẹ̀lú kí ló ti ń pè é Sọjí pé Sọjí record conversations àwọn. Òun gógógógó ni chief chair lady of recorder. Àbíkẹ́ gógógógógógó ló gbà word recording. Òun gangan ló gbà word recording. Ẹ̀yin tẹ́ ń bá Sọjí jà pé wá Sọjí ṣe wọ́n máa record ẹ̀. Àbíkẹ́ fúnra rẹ̀ ń record àwọn èèyàn. Kò wá tó bá wá the funniest, tó bá wá record yẹn, tó bá ń ṣe show, ibi tó fẹ́ múlò kò ní play ẹ̀ tán kẹ́ gbọ́ full conversation. Ibi tó fẹ́ múlò tóun ti sọ̀rọ̀ tó yẹ, òun ló máa play, kò ní play gbogbo ètò kù kẹ́ gbọ́ tán. Very manipulative person, a narcissist that think everybody is after her, everybody is always acting as if she's the victim. Nǹkan tó máa ń fọ́nì sí mi nínú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn, á máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ni victim, acting like the victim, which is a lie. Mo mọ̀ kó tún máa eléyìí tí mo ṣe náà, ó tún máa sá padà wá WhatsApp mi láti wá rant, àbí kó bọ́ta kó ṣe show, kó tún máa ṣe pé bó ṣe ń ṣe gbogbo èpè náà, wàláhì òun padà sórí àtàwọn ọmọ tó bá bí ni, kò sí ẹjọ́ lórí ìyẹn, no go come lórí ìyẹn. Àtẹ̀jẹ́ pé èpè mú blogger ẹlẹ́lẹ́yà coming outside to be playing the voice of Kabiyesi where the man was innocently singing in the midst of people trying to cheer you up. You recorded that man and you came out to do a show and played just small part to portray something.